Hello everyone, welcome to Toyeen Talks. Alhaja Lizzy Anjorin ti jáde. Òun àti sẹpẹtẹ́rì, àbí kí ló máa ń pè Ìyábọ̀ Òjó yẹn náà? Ṣé mo orúkọ tó máa ń pè? Ṣẹ́yìn náà ti rántí? Ó jáde, ó ní kó wá gba èsì. Mi mọ̀, ẹ jẹ́ ká jọ gbọ́, torí èmi náà ti gbèsè tó fẹ́ fún wọn, but ẹ jẹ́ ká jọ gbọ́. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó bá rí mi, wàá mọ̀ pé lady yìí ń taṣọ. Kò dẹ̀ ń ṣe pé mo kàn ń ta just anyhow aṣọ. Mo ń ta àwọn aṣọ ìgbàlódé, mo ń ta àwọn aṣọ tó múnádóko. Tó bá rí mi real life, tó bá mọ̀ mí gbà tí skin tags mi tó yọ gan, tó dúdú, tó yọ ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀, tó bá pàdé mi ní party nísìnyí, tó bá rí ọrùn mi bó ṣe clean, tó bá rí fingers mi bó ṣe clean, kò dìgbà tó bá sọ fún ẹ pé eléyìí ń ta whitening oil, wàá mọ̀ pé Lizzy Anjorin ń ta whitening oil. Of course, tó bá ní stretch marks, wàá pè mí, wàá rà. Tó bá ní skin discoloration àgà, tó bá ní skin tags, wàá pè mí. Ó ti yé, wàá pè mí. Nígbà míì wà, ẹ má bínú o, mo yàbàrà ni, a ṣe ń padà lọ́bẹ̀ yẹn o. Nígbà míì wà tó jẹ́ wípé tá bá lọ kun makeup, àwọn tó máa ń ṣe irú makeup ojú mi sìn, kò ń ṣe tàwọn pro makeup, local makeup ti tèmi lélẹ̀. Àwọn foundation yẹn máa ń fún wa ní spot, nítorí pé tó bá fún ẹ ní pimples, tó bá tẹ pimples yẹn, wà ní spot. Ìgbà míì wà tá bá wà ní monthly kíní wa, tá bá ń ṣe nǹkan oṣù, tá bá ń ṣe period, ojú wa máa sú, ẹ̀kẹ́ wa lè sú. Tó bá lọ tán, tó bá tẹ̀ ọ, tó bá filẹ̀, ó máa dúdú. Ìtorí ẹ̀ ló ṣe nídìí oil mi yẹn, toró máa tètè clean nǹkan. Nǹkan tó clean ọwọ́ Lizzy Anjorin, kò sí nǹkan tí ò lè clean. Èmi ò ń ta bleaching cream o, Ọlọ́run jẹ́ kí n bá wọn tà o, mi ò kì í ṣe. Now, Ṣẹpẹtẹrì, ó sọ pé àwọn ọmọ ẹ kọ́, ṣùgbọ́n for the fact wípé àwọn ọmọ ẹ ń lọ síbẹ̀ dáadáa, then nǹkan tó paint fún wa nípa onídàáda ni wípé gbogbo èèyàn tó bá ti lọ kí nílé, ó máa ń lè sí cocaine sínú ọtí fún wọn. So definitely, nǹkan tó fẹ́ sọ fún wa tí o ò fẹ́ sọ síta, èmi ò ní bẹ́ẹ̀ sọ. Bọ́n nǹkan tó sọ fún wa nísìnyí ni wípé gbogbo àwọn èèyàn tó bá lọ sílé dàda, ó máa ń fún wọn ní cocaine mu. So kí ló wá fẹ́ sọ nípa àwọn family member ẹ tó máa ń lọ sílé dàda? So nǹkan tó ń sọ ń sìn pé tí NDLEA bá gbé wọn lénìí, wọn ò lè pass drug test. So àti àwọn family member ẹ, Ṣẹpẹtẹrì, àti àwọn ọmọ afẹ́ ẹ, gbogbo wọn ló mọ̀ pọ́n máa ń consume oògùn olóró lọ́dọ̀ dàda. Ó dẹ̀ sọ̀rọ̀. Ngbà tí mo sọ fáwọn èèyàn wípé etí títì náà ti ń ta pepper soup, pé kí ló lọ ń ta pepper soup nínú kọ́nà inú ilé fún tí ò bá sí pé oníṣẹ́ tó fi tẹ nídìí? Ṣé o mọ̀ pé wọ́n ló kọ́kọ́ wá fọ́kọ mi? Fún díẹ̀ yìí, màá tún wá sọ wípé ṣé o mọ̀ pé tó bá jẹ́ pé ìjọba tá a wà nínú ẹ̀ yìí, ìjọba tó bá da ni, o ò lè sọ fún mi pé bàbá jẹgẹjẹgẹ kò mọ̀ nípa ẹ̀ o. Nígbà tí mo sọ pé jẹgẹjẹgẹ àti èyí ò bẹ̀mùbẹ̀mù pupa, wọ́n jọ ṣiṣẹ́ drugs, wọ́n ti jọ dá ìyá ara wọn, ṣé bó sọ pé irọ́ ni? Iṣẹ́ kí ni jẹgẹjẹgẹ ń ṣe? Gbogbo wa la mọ̀ pé jígolo lọ́kọ Lizzy, iṣẹ́ jígolo lọ́kọ tèmi ń ṣe. Ìwọ náà ló sọ bẹ́ẹ̀, mo dẹ̀ ti bá yín gbà. Àmọ́ ṣẹ́ kí lọ́kọ títí ẹ̀ ń ṣe? Sorry, àlè ẹ, má bínú, àlè ẹ, iṣẹ́ kí làlè tiẹ̀ ń ṣe, Ṣẹpẹtẹrì? So iṣẹ́ à ń gbé olórin hàn páwa ò mọ orúkọ àgbésùn ẹ̀, bàbá bá ń gbé sí bendialo bending roller waist, àwa ò kúkú mọ̀, àwa ò mọ̀ tẹ́lẹ̀. Àwọn tó tiẹ̀ jẹ́ promoter ayé, promoter ńlá, ó ti yẹ àmọ́ bí livings wọn ṣe rí. Nǹkan tá tó ń sọ fún wa sí ni wípé o ò ní fẹ́ sọ̀rọ̀, torí pé tó bá sọ̀rọ̀ tán bá gbé dáadáa, wọ́n lè wá gbé ọkọ ẹ̀ nípa iṣẹ́ oògùn olóró. Ìwọ ló sọ̀rọ̀ o, ìwọ ló sọ wípé onídàáda, gbogbo àwọn tó bá lọ lé ẹ̀, ó máa ń lace oògùn olóró sínú oúnjẹ wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Now, another thing tí mo fẹ́ sọ fún ẹ lélẹ̀, Ṣẹpẹtẹrì, mo ń bẹ yọnu kúlà mi tí ì jáde fún ẹ. Sórí each point mi yìí ló ní explanation, ló dẹ̀ ní deep analysis, but mi tí go deeper nítorí pé mò ń retí respond ẹ̀. Ṣẹpẹtẹrì, fún aráyé láti mọ̀ wípé ìwọ ló ní Instagram page yẹn, ta ni wọ́n bí da nínú àwọn tó ń ṣe movie Àbí tó ń kọrin, kí ọmọ ẹ lọ sí strippers club tí o ti ní fi péèjì ẹ yẹn, tó o ti ní fi pa onítọ̀hún. Má gbàgbé wípé o gbé baby mi, ìyẹn Florida, o gbé sórí péèjì ẹ lórí Instagram. Fún díẹ̀ yìí, máa go deeper díẹ̀. Ta ni wọ́n bí da irú ayé tí àwọn ọmọ ẹ ń gbé? Ta ni wọ́n bí da ní Nollywood? Ṣé wọ́n bí àǹtí Fathia dá kí àwọn ọmọ wọn gbérú ayé bẹ́ẹ̀? O ti ní fi Instagram yẹn pa wọ́n. Ṣé Lizzy Anjorin náà bí da kí àwọn ọmọ ẹ gbérú ayé tí àwọn ọmọ títí ẹ ń gbé? But how come tó jẹ́ pé pẹ̀lú lifestyle tí àwọn ọmọ ẹ ń gbé, kò sí kankan tó make ẹ̀ lórí Instagram page tó ń lò tó fi ń pa lọ́balọ́ba, níjòyè níjòyè? Ta ló tó bẹ́ẹ̀ ní film industry láti gbé àlè sórí, kó gbé sórí, kó gbé àlè sórí bó ṣe gbé bàbá jẹgẹjẹgẹ sórí? Kódà àwọn tí wọ́n fẹ́ ní ṣùlọ́kà tí wọ́n fi òrùka bọ̀ lọ́wọ́ ṣẹpẹtẹ́rì, òun dàgbéyàwó yẹn rú ni. Industry, film industry àti musical industry, tó o bá ní boyfriend, wọn ò bí ìyáláyé ẹ̀dá kó o gbé síta. O ò ní lè parade ẹni yẹn pàgbésùn mi rèé. Wọn ò tí ì bí wò láti orí àwọn bàbá wa tí wọ́n dáṣẹ́ film industry sílẹ̀, wọn ò tí ì bí ìyáláyé anybody dá ní film industry kó máa parade àlè bó ṣe ń parade àlè. How come tó yẹ pé wọn nìkan ló ní audacity àti parade àlè tí Instagram page yẹn ò dẹ̀ question ni? How come tó jẹ́ pọ́mọ títí ẹnìkan ló ní audacity láti lọ sí strippers club? Ọmọ mẹsẹ̀ ẹgbẹ́ òṣẹ́ ẹ̀ nítorí pé òun lọ fún ti fún tẹ̀dọ̀ di owner. Ọmọ ẹ̀ tó ṣẹ̀ graduate ní Canada yẹn, ó blog ọmọ yẹn pẹ̀lú pant and bra. Ó blog ọmọ yẹn, ọmọ tó wà lọ́wọ́ ti fún tẹ̀dọ̀ di owner, second born ẹ̀. Ṣé bó o sọ fún wa pé ọkọ tó ṣẹ̀ fẹ́ nísìn ló ní ọmọ yẹn? Níbi tó blog ẹ̀ dé, ó blog ẹ̀ títí, ó drag ẹ̀ títí, ó jẹ́ kó yé wa wípé ìyá tó bí tì fún tẹ̀dọ̀ di owner, kò sí ohun tó sọ tán nípa ìyá yẹn. O ò rántí sọ fún wa pé àwọn sọ́júrì tó o ṣe, o fi ń gbé oògùn olóró lọ sílẹ̀ Turkey. O ò rántí sọ fún wa rí. Up. Èmi àti yín ò gbé placard. Kódà kò sí spíkà kankan tó sọ̀rọ̀ nípa nǹkan yẹn. Ẹ wá sọ pé nídìílé kan nílẹ̀ Yorùbá, tí wọ́n bá wà nínú ẹni tó fẹnu sí ọ̀rọ̀ aláyé yẹn tàbí tó bá wọn lọ́wọ́ sí, òun sọ fún mi pé ọmọ tiẹ̀ náà ní bá wọn ṣerú ẹ̀wọ̀n yẹn. Mi kúkú súnmọ́ gbogbo àwọn pípù yìí, òkèèrè ni mo ti mọ̀ wọ́n, ṣùgbọ́n ohun tó jọun la fi ń wéhun. Èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírí. Tẹ́já bá sọ lódò, àmọye tó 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 ṣe bí òwe níwájú ẹ̀yin àti bàbá mi. Àwọn tá à ń sọ̀rọ̀ yìí, mi ò kúkú mọ̀ wọ́n rí, àdè close rí. Nígbà tọ́rọ̀ bàbá Sùwé ṣẹlẹ̀, a máa gbé placard. Kódà kò sí lọ́ọ̀yà kankan níran Yorùbá tó rán àwọn èèyàn yẹn létí pé à, ẹ̀yin lẹ bá bàbá yìí lórúkọ jẹ́, ológo dẹ̀ ní nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá tiẹ̀ fún lówó, ẹ bá wa tún orúkọ ẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́, ṣé Yíbò ni bàbá Sùwé? Ṣáwúsá ni bàbá Sùwé? Ṣé bí Yorùbá ni bàbá Sùwé? Ẹ má dárúkọ anybody lórí péjì wa o. Kíkẹ́ lọmọ Sanni, ó sọ pé òun rántí ẹni tó lọ ẹ̀wọ̀n ọdún 7. I'm going to block you off. Lọ bèèrè lọ́wọ́ àwọn family member ẹ̀ àbáwọn neighbor ẹ̀. Anybody tó bá dárúkọ anybody bí, I'm going to block the person up, because àwa ò ṣe fracas níbí. Òtítọ́ la fi sílẹ̀ kọ́mọ mi má bàa kú. Wọ́n ṣe paná ìmọ́lẹ̀. Ba Pretty Àbíkẹ́, delete ẹ̀. Ẹ̀wọ̀n 17 years ni bàbá Ìjẹ̀gbá wà. Òun kọ́ ló lọ ẹ̀wọ̀n ọdún 7. Ọ̀tọ̀ ní tán tún rán lọ sẹ́wọ̀n ọdún 7. Ṣe rántí pé ńgbà tí bàbá Ìjẹ̀gbá tó wà lọ́dọ̀, tó wà ní Ìkẹjà, tí àwọn ọmọ yìí lọ ń pariwo lẹ́nu títì pé tí wọ́n bá release bàbá Ìjẹ̀gbá, Àwọn máa pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé the same thing kan ni wọ́n apply fún bọ̀bọ̀ onídàdà, pé tí ọlọ́pàá bá release dàda, àwọn máa pa lẹ́sẹ̀kẹsẹ̀? Bó ṣe máa kan ìdílé kọ̀ọ̀kan nìyẹn, tí wọ́n máa pa gbogbo ògo ọmọlé yín ní kọ̀ọ̀kan. Kò ní jẹ́ èmi àti yín o, àwọn aláburú tó ń support wọn ni o. Torí pé bàbá ọmọ tó kú yìí, ìyẹn Angel, ó ní wọ́n ti kó ìfun ọmọ òun lọ. Oh, ẹ rò pé ìfun autopsy ló sọ? No, ó ní wọ́n ti kó ọpọlọ ọmọ òun lọ ni. Ẹ mọye an average Nigerians tí Ṣẹ̀pẹ̀tẹ́rì ti kó ọpọlọ ẹ̀ lọ ni. Ẹ mọye èèyàn tó ń tẹ̀lé wọn blindly tí wọ́n ti kó ọpọlọ wọn lọ. Gbogbo ohun tí wọ́n wá jọ yẹn lórí social media yẹn tí wọ́n ń ṣe fún gbogbo ìdílé, ó máa kan ìdílé wọn, kò ní kan èmi àti yín, torí pé a kì í ṣe ní ibi. Ẹ má ṣì mí gbọ́ o. Tó bá jẹ́ pé dàdá lọ́wọ́ nínú ikú ọmọ tó kù yìí, kóun náà ṣánkú tọmọtọmọ. Ilé ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò òkà kó gbé mi tọmọtọmọ. Ṣẹpẹtẹrì, kí ló dé tó ṣe fẹ́ máa change narrative? O fẹ́ paint ẹ̀ bí ká ní pé mo attack ìyàwó olóògbé. Mi ò attack ẹ̀, mi ò dẹ̀ lè attack ẹ̀. Ohun tí mò ń bẹ́ ẹ sọ ni wípé ọmọ yẹn níyà, ká sọ pé ọ̀dọ̀ yín nìyá ẹ̀ wà. Mi ò dẹ̀ lè blame ìyá ẹ̀. Mi ò expect much lọ́dọ̀ ìyá ẹ̀. You don't understand? Mi ò wá rí pé mi ò sọ̀rọ̀ ìyá ẹ̀ rí, mi ò bú yẹ. Instead, níbí ìbáyà máa ń pọ́n ìyá ẹ̀ lé ni, torí abiyamọ ni gbogbo wa. Bàbá yẹn ni mo wà concerned about, torí pé ẹni tó bá dènà fún ọkùnrin tó bá dènà fọkùnrin ẹgbẹ́ ẹ̀kẹ́rù, akọ̀ṣẹ́ ló ṣe. Despite the fact that the bàbá yẹn níyàwó mi, ó sì ta irin iṣẹ́ ẹ̀, ó ta gbogbo nǹkan tó ní, ó fi ń ran ọmọ olóògbé yìí lọ́wọ́. Ó lọ yáwó, ó fi ran ọmọ olóògbé yìí lọ́wọ́. Ọmọ yẹn sọ pé òun lọ poly, òun ò lọ class. Daddy, I am sorry. You don't understand? Tó bá jẹ́ pé fracas ni mo fẹ́ ṣe, màá ti wá nọ́mbà bọ̀bọ́ yẹn, nọ́mbà bàbá yẹn, màá ti délé bàbá yẹn. Sórí bí wọ́n ṣe wà pẹ̀lú àwọn ọ̀yá yẹn, àwa náà máa ti wà pẹ̀lú àwọn bàbá yẹn, tá a jọ máa ṣe pepper dem. Àwa ò kì í fi ẹkún èèyàn ṣe pepper dem níbí. Ṣẹpẹtẹrì, ìwọ ló máa ń fi ẹkún abiyamọ ṣe pepper dem. Àwa ò ń fi ẹkún abiyamọ ṣe pepper dem. Kódà a kì í fi anybody ṣe pepper dem. Mọ́mí Adébímpé tí wọ́n wá, wọ́n wá ralẹ̀ ni. Ṣe rí fọ́tò èmi àti mọ́mí Adébímpé? Ẹ lè rí fọ́tò wa torí pé àwa ò ṣe pepper dem. Mọ́mí Adébímpé kẹ̀dẹ̀ ní èmi àti wọ́n ní personal issue. Gbogbo yín lẹ mọyì ìgbà tí mọ́mí ṣe show fún mi. Àwọn lẹ́nu ìṣó kọ́kọ́ lọ bá wọ́n dẹ̀ ti ṣàdúrà fún mi láìmọye ìgbà. Mo receive wọn bí ẹni tó receive ìyá tó bí lọ́mọ. Tó bá jẹ́ pé wọ́n ti lè bí mi lọ́mọ, mo receive wọn bí ẹni tó receive àbúrò màmá ẹ̀. So I don't need to snap to show pepper dem. I don't do pepper dem here, but I am here to save other people tó wà lẹ́yìn, torí pé àṣà ò kì í ṣíwọ́ olè. There is no how Ṣẹpẹtẹrì is going to stop. Tó bá máa stop gan, ó ṣeé ṣe kíjà ti bẹ́lẹ̀ láàrin Nàìjíríà, ká ti bọ́ǹbù ara wa, ká ti para wa bíi tàwọn Syria àti Gaza. It takes someone like Ṣẹpẹtẹrì láti dá ogun lẹ̀ ní Gaza àti Israel. Tẹ́ bá dẹ̀ wo crowd tí Ṣẹpẹtẹrì tó ń control pé kán máa ṣèwọ́de fún ikú ọmọ yẹn, ó ní àwọn tó ń ya fídíò yẹn sí, ó make owó torí pé àwọn kan ló ń fund ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, wọn ò fi bẹ́ẹ̀ já, wọn ò mọ̀ pé ó make owó ẹ̀. Nígbà tí Abuké tó ń parọ́ mọ́ wa, gbogbo yín ò béèrè ẹ̀rí, ẹ kò join bandwagon yẹn ni, ẹ bẹ̀rẹ̀ sí ní attack wa. Bọ́ lọ́jọ́ tèní, Abuké ti kọ́lé mẹ́rin, ó kọ́ títí ó kọ́ fún ìyá ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dáwó, mélòó lẹ ti kọ́? Ẹ̀yin tẹ́ ẹ bá stage show, tẹ́ ẹ support ẹ̀ lọ́jọ́ yẹn, tẹ́ ẹ support Abuké, gbogbo ẹ̀yin speakers yẹn, mélòó nu yín ló ní ilẹ̀ plot ní Nàìjíríà? Gbogbo ẹ̀yin speaker tẹ́ team up, tó jẹ́ pé gbogbo nǹkan tábùké ń sọ, ẹ̀ ń believe ẹ̀ against me, nítorí pé gbogbo nǹkan tábùké ń sọ, mi ò ṣe.
Ọlọ́run arínúróde, olùmọ̀ràn ọkọ̀. Mo ti sọ fún yín láti 2019. Mo ní gbogbo yín tẹ̀ ń ṣépè fún mi, tẹ̀ ń ṣépè fáwọn ọmọ mi, tó bá ti jẹ́ pé ìwà àdúrà ni mò ń wù níwájú Ọlọ́run, mo ní àdúrà máa jẹ́ tèmi àtàwọn ọmọ mi. Mo ti sọ fún yín láti 2019. Mo ní bẹ́ẹ̀ ṣe wá kóra yín jọ yẹn o, tẹ bá ń ṣàdúrà fẹ́ni tó ń hùwà èpè níwájú Ọlọ́run, mo ní èpè á máa múrú èèyàn bẹ́ẹ̀. Ṣé èpè mú Ṣẹ̀pẹ̀tẹ̀rì àbẹ́pẹ́ òun mu? Pẹ̀lú bí Ṣẹ̀pẹ̀tẹ̀rì ṣe sáré tó nílé ayé ẹ̀, Ṣẹ̀pẹ̀tẹ̀rì ò tí ì fi ọjọ́ kan ra a bag of cement. Ṣẹ̀pẹ̀tẹ̀rì, ibẹ̀ ló ti máa mọ̀ wípé ẹni tí Ọlọ́run dá ní àkàndá, Ọlọ́run dá ní. You can't bring me down because mi ò wùwá kí n ṣubú. Gbogbo ẹ̀dá tó ń ra ilẹ̀ lọ́wọ́ mi, mi ò kówó wọn sá lọ. Gbogbo ilẹ̀ tí mò ń tà, iwájú ọ́fíìsì mi lẹ máa gbà lọ sí gbogbo ilẹ̀ tẹ́ rà lọ́wọ́ mi. Tẹ́ bá dẹ̀ ń kọ́lé yín, mo máa dúró fún yín ni. Ibi tẹ́kẹ́ ti ₦100, ẹ máa ná 50 kọ́bọ̀. Tó o bá ra ọ́ìlì lọ́wọ́ mi, mo máa join ẹ nínú process. Ó yẹ ló báyìí mà, ó yẹ ló báyìí mà. Kò sẹ́ni tó ra ọ́ìlì mẹ́rẹ̀ẹ̀rin tí mò ń tà yẹn, kò sẹ́ni tó rà lọ́wọ́ mi tí ò ṣàdúrà fún mi. Tó bá wá jẹ́ pé interior deco náà mo fẹ́ bẹ́ẹ̀ ṣe, ǹjẹ́ rí kí n gbé sí orí online rí pé àwọn ilé tí mo ti ṣe rèé, àwọn nǹkan tí mo ti ṣe rèé, kó yẹ lórí pé mo polówó ilẹ̀ gan? Ẹ lè rí kọ́kọ́lé sí orí ilẹ̀ tí mo polówó kí n wá gbé kámẹ́rà, ẹ wo ilẹ̀ tí mo sọ fún yín wọ́n ti kọ́. I don't invade people privacy because I don't do pepper them. Tó bá jẹ́ pé tòótọ́ ni iṣẹ́ ọwọ́ mi dá mi lójú, I don't need pepper them to promote my business, torí èmi gangan pepper ni mí. Tẹ́ bá fẹ́ ra oil, ẹ pè Àríkẹ́ instantly, ẹ pè Àríkẹ́. Ó ti yẹn. Tó bá jẹ́ pé èmi àti mọ̀mí Adébímpé fẹ́ ṣe pepper nsìn, bọ́n ṣe wà yẹn, a máa ya fọ́tò, a máa ṣe, a máa mọ̀ pepper nìyẹn. But mọ̀mí Adébímpé trip, it was pure business trip. You don't understand? I don't do pepper them. Tó bá jẹ́ pé èmi àti mọ̀mí Adébímpé à ní ìṣùrí láyé, ó ṣeé ṣe gan kẹ́ má mọ̀, ó tiẹ̀ máa pay mi gan, then mo lè má show wọn rárá. Mi ò ní show wọn rárá. Business tán wá ṣe la máa ṣe. Ó yẹ yín, kó má bàdà bí pé bóyá à ń pẹ́pẹ́ ọ̀bàràkà ọ̀ǹgà. Èmi ò kì í ṣe bẹ́ẹ̀. Ó ti yé. So now, Ṣẹpẹtẹrì, nǹkan tí mò ń fìdí ẹ̀ múlẹ̀ fún ẹ ni wípé ìwọ àti one guy, very dark guy or very dark man, oníkáyé gba báyìí, inú gbogbo àgbáyé, 90% ti tẹ̀lé ẹ. Wọ́n ti gbà páwọn méjì yẹn ló pa olóògbé. Just 10% péré tó ń listen sí Very Dark Man. Kí ló gbé ìhòòhò ẹ̀ jáde fún, Ṣẹpẹtẹrì? Ìhòòhò Very Dark Man tó gbé síta yẹn, ìyẹn lásán fi hàn wá wípé kò sí ẹni tí ò lè pa tó bá túra sílẹ̀. Ẹ̀dá tó ò lè pa ò tí ì exist. Àwọ̀káwọ̀ arúgbó ti kékeré yẹmí, Ṣẹpẹtẹrì yẹ òkúǹgà. Kò yẹ. Just 10% ló ń listen sí Very Dark Guy. That is another example. Mo ní more than 10 million example tí mo lè mú wá fún ẹ. O ti already arrest 90% of the whole world wípé Dàda òun ló pa olóògbé. Tó bá jẹ́ pé òtítọ́ ló ń sọ, o ò ní láti gbé ìhòòhò Very Dark Man síta. Bó ṣe gbé ìhòòhò ẹ̀ síta yẹn, ó fi hàn ilé ẹjọ́ ìgbangba kedere wípé irọ́ ló gbé wá. Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ tó lógo nílẹ̀ Yorùbá, kí ló gbé ìhòòhò Tiwa Savage jáde fún? Báwo ló ṣe máa ń rí lára ẹ? Kí ló gbé ìhòòhò Nice jáde fún? Kí ló dé tó jẹ́ pé ìwọ ni blogger ẹni àkọ́kọ́ tó fẹ́ràn àti máa gbé ìhòòhò jáde? Ìhòòhò àkọ́bí Ọ̀bàràkà ọ̀ǹgà orí awó, ìhòòhò ọmọ ẹ̀ wà ń tà. Fídíò ìhòòhò ọmọ ẹ̀ wà lọ́wọ́ wa, ó wà lọ́wọ́ everybody in the whole world. But ó rí wípé kò sábíamọ kankan tó lè post ìhòòhò ọmọ Esabod, because tá a bá ń jà bí kákúkọ, Tá a bá ti ń jà bíi kakúkọ, kí ló dé tó jẹ́ wípé tó bá rí new ìgbéyàwó, wàá túká, wàá lọ dí ìgẹ̀? Kí lorúkọ beautiful sister tó ń ṣe wed recently, Àǹtí Bánkẹ́ àbí kí lorúkọ wọn? Ẹ fún mi lórúkọ wọn lórí Facebook, mo celebrate àǹtí yẹn báyìí. Kí lorúkọ àǹtí yẹn? Ẹ ràn mí lọ́wọ́. Àǹtí Bánkẹ́ àbí kí lorúkọ wọn? Wọ́n ṣẹ̀ṣẹ̀ wed báyìí, mo dẹ̀ celebrate wọn recently. Mo rí pé ẹ ti lọ dig àǹtí yẹn, ẹni ọkọ ẹ ti fẹ́ yàwó rí. Oh God. Kí lorúkọ àǹtí yẹn? Kí lorúkọ àǹtí yẹn náà? Ẹ pù wá. Àǹtí Bánkẹ́ àbí kí lorúkọ ẹ̀? Àǹtí yẹn ṣẹ̀ṣẹ̀ wed báyìí. Ṣé èèyàn kan ogun send ẹ̀ sí mi recently? Kí lorúkọ àǹtí yẹn? Kí lorúkọ àǹtí yẹn náà? Help me now. Àǹtí Àdùnní. Number one, Àǹtí Àdùnní is a matured man, a matured woman, sorry. Àǹtí Àdùnní is a matured woman. I expect káǹtí Àdùnní rí virgin lọ́kùnrin. Àǹtí Àdùnní, you are doing well. Ẹ kò sí virgin nínú ọkùnrin àbóbìnrin. Gbogbo wa náà la máa fẹ́yàn kan. Ṣẹpẹtẹrì, kí ló dé tó yẹ pé lásìkò election ó gbé Alájà Mẹ́wàá Ọ̀làká, ó gbé lọ sórí Instagram page ẹ, ó dẹ̀ pin nọ́mbà pé kí wọ́n máa pè é, kán máa ṣépè fún, all because she was supporting APC and you were supporting another person? The question is, did Alájà Mẹ́wàá Ọ̀làká blocked you, insulted you then, or attacked you? No. But ìwọ gbé fọ́tò ẹ̀ lọ, o tún fi phone number arábìnrin yẹn sí, o wá ní kán máa pè é, kán máa ṣe èpè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ fún. Now, kí ló dé tó yẹ pé ìwọ gangan Ṣẹpẹtẹrì, deputy ẹ ti wá join the same APC? Kí ló dé tẹ̀ ṣe sọ nǹkan kan nípa ẹ̀? Ṣé mi ò tí sọ̀rọ̀ jù? Ṣé mi ò tí sọ̀rọ̀ jù? Alájà Mẹ́wàá Ọ̀làká, she was supporting the APC, you were supporting other party. Then ṣé òun sọ fún ilé ẹjọ́ yìí wípé níbi tí ò lè wait láti da Nàìjíríà rú, kí ló dé tó ṣe fi gbogbo ayé ẹ já president aṣíwájú sí hòhò lórí péjì ẹ, ó dẹ̀ support governor? Why did you do that? Why did you do that? Níbi tí iṣẹ́ kárí olólùfẹ́ méjì kápá kan ká fi kan tọrọ bára. Mo imagine iye tó máa gbà. Mo kàn imagine. Bó asátìgbà tó máa support governor, wọn ò look side ẹ torí ó ti bà òkè jẹ́. Are you trying to destroy the federal and embrace the state because of owó orí? O ò fẹ́ kán gbowó orí lọ́wọ́ ẹ̀. Ṣé game tó ń play nìyẹn? Ṣẹpẹtẹrì, jọ fún mi ní violence, fún mi ní violence, jọ nítorí Ọlọ́run, fún mi ní violence. And once again, kí n tó máa lọ, torí mo ní láti lọ dín nǹkan kan fún ọkọ mi nísìn kí n yí láta. Ṣẹpẹtẹrì, kí ló dé tó jẹ́ pé ìwọ tó ń gbé ìhòòhò àwọn olórin síta, ìwọ ló ń gbé ìhòòhò gbogbo onítíátà síta? Kí ló dé tó ṣe wá ń wá justice fún òkú ọ̀run? Because tó bá gbé ìhòòhò ọmọ tó kù yìí síta, ọmọ eléyìí ò lẹ́mìí á ti kú. Ọmọ tó ṣolóògbé yìí, tó bá gbé ìhòòhò ẹ̀ síta, ọjọ́ kejì lọ́mọ yẹn máa kú, because ọmọ yẹn wà fragile, ó dẹ̀ trust inú ẹ̀ dẹ̀ mọ́. Kí ló dé tó jẹ́ wípé omi tán fún wọn pé kán fi detoxify lọ́dọ̀ Ibi tán náà gbé wọn lọ. Ó wá switch ẹ̀ sí ọjọ́ tí Dàda tó gbé omi fún ṣẹfẹ́. Sà, ṣẹfẹ́ dá sétò ní sà?
Ẹ jẹ́ ń dá sétò yẹn bí kẹ́ tó máa lọ.
Yes sà, ẹ ṣé sà.
Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń la Yorùbá lójú.
Màmí ọba ńlá.
Torí àwọn.
O, mò ń bọ̀ o, mò ń bọ̀, mò ń bọ̀. Mo máa pè é lórí the other line. Mò ń bọ̀, I forgotten. Ẹ má worry sà, mò ń bọ̀, mò ń bọ̀ sà. Ẹ hold on fún mi bẹ́ẹ̀ yẹn o.